Káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́ níbikíbi tí ẹ ti ní àǹfààní láti máa wò wá. Mo kí n káàbọ̀ sí ìkànnì Ìbílẹ̀ TV. Tẹ́ bá wo níbi ọjọ́ méjì mẹ́ta kan tí a ti ń fi fọ́nrán fídíò sí ìkànnì wa, ẹ rí i pé a lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn òbí wípé kí ni nǹkan tí wọ́n rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà nípa ọ̀rọ̀ Yahoo kò ṣe Yahoo èyí tó ń ṣẹlẹ̀ tí ó dẹ̀ ní àkóbá èyí tí ó ń fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Lónìí, gbogbo ẹ̀yin òbí tẹ́ bá ní àǹfààní láti ṣe alápàdé fọ́nrán fídíò yìí, mo máa rọ̀ yín pé kí ẹ bá wa pe àwọn ọmọ yín kí àwọn náà kí wọ́n wo fídíò yìí pẹ̀lú, torí pé wọ́n máa ní ẹ̀kọ́ kan tàbí méjì tí wọ́n máa kọ́ ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣe ń wo fọ́nrán fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa share pẹ̀lú àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ káwọn náà kí wọ́n jẹ àǹfààní. Kí n ṣe àfihàn àlejò wa èyí tí wọ́n wà ní orí ìjókòó tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, torí pé ó ní nǹkan kan tàbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ nípa ọ̀rọ̀ iṣẹ́ Yahoo. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi dárúkọ yín fún àwọn tí wọ́n wò wá?
Orúkọ tèmi ni Ọlátúndé Babalọ́lá.
Ọlátúndé Babalọ́lá. Ẹ káàbọ̀ sà, ọ̀gbẹ́ni Ọlátúndé. Mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tí a jọ fẹ́ sọ lénìí, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ ní fi ọ̀rọ̀ sínú, torí pé ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nípa iṣẹ́ Yahoo. Tá bá ní ká bi ni, báwo ni ìrìn àjò iṣẹ́ Yahoo, báwo ló ṣe ṣẹlẹ̀?
Iṣẹ́ Yahoo máa ń wáyé láti ara àìníbẹ̀rù Ọlọ́run rárá. Kò dẹ̀ sí èrè kankan nínú ẹ̀ rárá. Torí ẹ̀, kéèyàn ní iṣẹ́ téèyàn máa máa ṣe gangan, òun ló dáa ju kéèyàn máa gba owó lọ́wọ́ ẹnìkan, kéèyàn máa fi gbádùn, live life lọ. Torí náà, mo ń rọ àwọn èèyàn, àwọn ọmọ kéékèèké tó bá ń ṣe Yahoo pé kán má ṣe Yahoo mọ́, torí kò dáa rárá.
Ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ nínú ọ̀rọ̀ yín nísìnyí, ẹ sọ wípé iṣẹ́ Yahoo kò ń ṣe iṣẹ́ gidi. Ìbéèrè tí máa béèrè ni pé ǹjẹ́ ó ní iṣẹ́ kan tí ẹ kọ́ láàárọ̀ ọjọ́ yín àbí iléèwé lẹ lọ?
Iléèwé ni mo lọ sà.
Iléèwé bo ni?
Abẹ́òkúta Grammar School.
Ní Ìdí Àbá.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ wá parí iléèwé, báwo lẹ ṣe tẹ̀síwájú nínú ìrìn àjò ayé yín?
Ìgbà tí mo parí iléèwé ni mo pàdé àwọn boys tó ń ṣe yahoo yahoo yìí. Èmi náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá àwọn náà ṣe yahoo yahoo. But nǹkan tí mo realize ni pé yahoo yahoo kò yẹ kí n ní ìbẹ̀rù Ọlọ́run mọ́ rárá. Débi pé kódà gan, mo ti ṣògùn owó rí nídìí yahoo yahoo yẹn.
Ẹ ti ṣògùn owó rí?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ lè bá wa yànnàná ẹ̀ bí ọ̀rọ̀ ògùn owó bó ṣe wọ iṣẹ́ Yahoo?
Ìgbà tí èèyàn bá ń gba owó lọ́wọ́ èèyàn kan láti inú ìlú kan téèyàn ò sí bẹ̀, téèyàn ò bá rí owó yẹn gbà dáadáa mọ́, kò sọ́gbọ́n, èèyàn á lọ bá àwọn aláwo láti bá èèyàn ṣe nǹkan tó tún lè jẹ́ kẹ́ni yẹn tún lè máa san.
Tá bá ní ká bí ní, ó tó bí ọdún mélòó tẹ́ fi ṣe iṣẹ́ Yahoo?
Bóyá bí ọdún 2 sí 3.
Ọdún 2 sí 3. Ṣé gẹ́rẹ́ nígbà tí ẹ parí iléèwé náà ni ẹ bẹ̀rẹ̀? Kí wá ní àwọn nǹkan tí a lè sọ wípé ojú rí nídìí iṣẹ́ Yahoo kó tó di pé ẹ mọ̀ pé téèyàn bá ṣe iṣẹ́ Yahoo, ó níbi tó máa ṣiṣẹ́ dé kó tó di pé ó máa bẹ̀rẹ̀ sí ní gba ọpẹ́ bíi language tí ẹ máa ń lò. Ṣé ẹ lè bá mi ṣàlàyé àwọn?
Ah, nǹkan tójú máa ń rí nínú Yahoo ó pọ̀ gan, but àìníbẹ̀rù Ọlọ́run náà ni èèyàn dẹ̀ máa ń fìyà jẹra èèyàn náà ni. Bí èèyàn bá ń ṣe yahoo yahoo náà, pé kò ní jẹ́ kéèyàn pẹ́ láyé náà, ọkàn èèyàn dẹ̀ tún kí máa ń balẹ̀, èèyàn dẹ̀ tún ní máa sùn mọ́jú lálaalẹ́. So kò sí èrè kankan nínú ẹ̀ rárá.
Ṣé bí èèyàn ò ṣe ń sùn lálaalẹ́ ẹ̀, ṣiṣẹ́ lẹ̀ ń ṣe ni àbó ní àwọn kankan tí tàbó ní àwọn bíi àǹjọ̀nú kan tẹ̀ ń bá sọ̀rọ̀ àbí èèyàn ẹlẹ́ran ara náà lẹ̀ ń bá sọ̀rọ̀?
Èèyàn ẹlẹ́ran ara náà la máa ń bá sọ̀rọ̀ tá a ṣe kí ń sùn lálaalẹ́ mọ́jú. But èèyàn á máa wá bí èèyàn ṣe fẹ́ bá èèyàn sọ̀rọ̀ by force. Nǹkan tó dẹ̀ wà common nínú yahoo yahoo òun ni pé obìnrin ni most of our ọmọ tá à ń ṣe yahoo yahoo, obìnrin la máa ń ṣe fọ́kùnrin.
Ẹ máa fira yín wọ̀n gẹ́gẹ́ bí obìnrin fún client tí ẹ ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ok, ìyẹn ló ń pè ní dating.
Bẹ́ẹ̀.
Ok, ẹ máa bọ̀rọ̀ lọ.
A dẹ̀ máa ṣe ìyàwó fún wa, a dẹ̀ máa parọ́ fún pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ ló ṣe, tá dẹ̀ máa send owó fún wa.
Nídìí iṣẹ́ Yahoo yìí, ó tó ẹ mélòó lẹ ti gba owó jáde?
Ah, Ní tèmi máa ń bá sọ̀rọ̀, ó máa ń fún mi lówó ní ojoojúmọ́ gan gbà mí pé màá wá rọ́pa fún kí ilẹ̀ tó mọ́, pé kọ̀ọ̀kan tún ti ṣẹlẹ̀ báyìí báyìí tá a fi send owó fún un. Kódà mo tún máa ń parọ́ fún pé mo ná ọmọ tí mò ń tọ́ níbí kan tó máa ń san owó oúnjẹ fún un. But àìní ìbẹ̀rù Ọlọ́run náà nítorí pé wọ́n pè kọ̀ọ̀kan ní law of karma sir. Àtúbọ̀tán.
Bẹ́ẹ̀ ni, àtúbọ̀tán.
Gbogbo nǹkan tí èèyàn bá ṣe náà ló ń padà bọ̀ wá báyàn. Tí wọn náà bá ń gba owó yẹn pẹ̀lú irọ́ lọ́wọ́ èèyàn kan náà lẹ́nu kan náà máa parọ́ fi gbà lọ́wọ́ wọn náà. Bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ máa níbẹ̀rù Ọlọ́run gidi gan.
Kó tó di pé a mẹ́nu bà ibi love ká máa túbọ̀tán tí ẹ sọ yẹn, torí mo mọ̀ pé àwọn kan pọ̀ tí ẹ máa ṣàlàyé fún wa ní abala ibẹ̀ yẹn. Ìjọ tí ẹ kọ́kọ́ gba owó gbàrà ní ìdí iṣẹ́ yahoo, èló ni owó àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ gbà?
Owó àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbà lọ́wọ́ client yẹn, ₦8,000 ni.
₦8,000.
Bẹ́ẹ̀. But at the end of the day náà, mo padà gba 400 lọ́wọ́ ẹ̀, 500,000, padà gba owó oríṣiríṣi lọ́wọ́ ẹ̀. But nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé èmi ò kí máa ń fẹ́ ba títí ọmọlàkejì jẹ́ láti fi tún ti tọ̀dọ̀ ara mi ṣe, torí tí n bá ba ti ọmọlàkejì jẹ́ láti fi tún tọ̀dọ̀ ara mi ṣe, bí tọ̀dọ̀ mi ṣe máa bàjẹ́, máa long ju ti tẹni ẹ̀ lọ. Torí ẹ̀ lèmi náà ṣe padà sí kí èèyàn máa bẹ̀rù Ọlọ́run, tí mo dẹ̀ fi iṣẹ́ yahoo yahoo lẹ̀, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kírun, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ ọwọ́ tí màá máa ṣe báyìí.
Ẹ ṣeun gan ni. Owó ǹjẹ́ ẹ ti gba owó tó jẹ́ pé nígbà tẹ́ gbà ó kà yín láyà, bíi pé ká gba bíi 5 million, 10 million, ǹjẹ́ ẹ ti gbà ní owó ló pọ̀ jù tó jẹ́ pé ẹ ti gbà nídìí iṣẹ́ yìí?
Bóyá bíi 900,000 náà ni owó tí mo lè sọ pé ó pọ̀ jù tí mo gbà lẹ́ẹ̀kan ṣoṣo náà.
Ìgbà tẹ́ wá ń gba àwọn owó yìí, ṣé ẹ fi ń dè nǹkan mọ́lẹ̀ ni àbí ẹ fi ń ṣafẹ́ ayé?
Àáfẹ́ ayé ni èèyàn máa ń fi owó téèyàn bá gbà lọ́wọ́ èèyàn láàyè. Àfẹ́ ayé lèèyàn máa fi ń ṣe. Èèyàn dẹ̀ máa fi.
Bí ká lọ sí kílọ̀bù ká gbóbìnrin. Ǹjẹ́ gbogbo ìgbà yìí kò sí bí òbí tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ẹ má ṣe iṣẹ́ yìí?
Mi ò sí ní around ọ̀dọ̀ wọn òbí mi rárá mi ò gbà.
Ẹ gbé pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀.
Wọn ò dẹ̀ náǹfààní láti lè máa pè é sórí aago pé ọmọ mi wálé. Ok, mo fẹ́ kí ẹ fún wa ní kẹ́ share experience yín kan pẹ̀lú wa tó jẹ́ pé bóyá àwọn ọ̀rẹ́ náà ni wọ́n ní ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá kan láti lọ ṣe iṣẹ́. Nígbà tẹ́ wá débẹ̀, nǹkan tẹ́ bá níbẹ̀ ó jẹ́ nǹkan tó já yín láyà. Ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé ò bá débi ẹrù, ẹ̀rù ò kí ń bà. Ǹjẹ́ ẹ ti nírú experience yẹn rí?
Bẹ́ẹ̀ ni, mo ti nírú experience yẹn rí. Tí mo dọ́dọ̀ onífá, àwọn nǹkan tí mo bá ń bẹ̀, ẹ̀rù bà mí gidi gan. Torí àwọn babaláwo wọn níbẹ̀rù Ọlọ́run rárá. Torí ẹ̀ náà, so mo ti débi tí mo ti rí àwọn oríṣiríṣi nǹkan, àwọn nǹkan ìbẹ̀rù ṣáà máa ń wà lọ́dọ̀
Bíi kíni? Bíi kíni? Torí pé a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà ni. Ẹ má fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ.
Wọ́n máa ṣáà máa ń lo ẹran.
Ṣé wọ́n máa fi ṣe bí àsèjẹ fún yàn àbí wọ́n máa fi ṣe bí ọṣẹ ni?
Wọ́n máa fi gún ọṣẹ.
Wọ́n máa fi ń gún ọṣẹ. Ǹjẹ́ wọ́n ti ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ fẹ́yìn rí?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká mọ irú iṣẹ́ tí wọ́n ṣe fún yín.
Iṣẹ́ tó ṣe fún mi ó lágbára gan, but mi mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe ṣá. But mo ti padà tọrọ àforíjì lórí àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn ṣá. So
Ẹ bí kíni àbí ẹ jẹ́ ká mọ̀ pa ẹ̀. Àwọn iṣẹ́ kan tí wọ́n ṣe fún yín tó jẹ́ iṣẹ́ kan gbòógì nídìí iṣẹ́ yahoo.
Bí ọṣẹ àtẹ̀bù náà ṣe fún mi. Mo dẹ̀ máa ń wẹ̀, but tí bá ti láìpẹ́ yẹn, tí bá ti gbogbo ẹṣẹ yẹn ṣá, client máa sáré wá send owó fún mi.
Ọṣẹ àtẹ.
Mi ò need anything rárá ní gbogbo time tí mo máa ń wẹ̀ ọṣẹ yẹn.
Nínú ọ̀rọ̀ tí mo gbọ́, wọ́n ní ẹ ti ní àǹfààní tẹ́ ti fi ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ tẹ́ ti fi ṣiṣẹ́ rí. Ṣé ẹ lè ṣàlàyé ibẹ̀ fún mi bó ṣe jẹ́?
Ẹ bẹ́ẹ̀ sà.
Ẹ ṣàlàyé fún wa.
Ẹ babaláwo náà ló bá mi ṣe. Wọ́n máa ṣe ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn sí inú ògógóró.
Ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ sínú ògógóró.
Bẹ́ẹ̀ ni, a máa fi lu ẹbu.
Ẹ máa fi lo ẹbu. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń rí àwọn Owó.
owó. Oríṣiríṣi bẹ́ẹ̀.
Ó lágbára o. Tá bá ní ká bí ni, kí wá ní nǹkan tí ó wá mú yín sọ wípé ẹ jáwọ́ nídìí iṣẹ́ yahoo yìí? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín gangan?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ni pé Lórí ọ̀rọ̀ law of karma tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àtúbọ̀tán gbogbo nǹkan tí èèyàn bá ṣe, èèyàn máa ń padà jẹ. Èmi ti ya òyìnbó kan ní wèrè torí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ ya òyìnbó ní wèrè? Ah. Báwo lẹ ṣe ṣe?
Mo sọ fún pé kó lọ ta gbogbo nǹkan ní ẹ̀ ni.
Ẹ má bínú o kó tó di pé tẹ̀síwájú, torí pé mo mọ̀ pé àwọn tí wọ́n máa máa wò wá, ó máa wù wọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀ bí ẹ ṣe ṣe. Ṣé ọ̀rọ̀ ẹnu lásán ni ẹ fi bá sọ̀rọ̀ ni àbí ó ní nǹkan kan tẹ́ fi sí abẹ́ ahọ́n?
Òyìnbó ni mo fi bá a sọ̀rọ̀.
Kì í ṣe pé bóyá ẹ lo ti ìbílẹ̀.
Mo wẹṣẹ náà, mo ti sọ tẹ́lẹ̀ pé èèyàn máa ń wẹṣẹ, èèyàn dẹ̀ máa ń lo ẹ̀bù.
Ẹ báwo wá ló ṣe di ọ̀rọ̀ tó ní wèrè?
So ìgbà tí mo lo ẹ̀bù tí mo dẹ̀ wẹṣẹ yẹn, èmi dẹ̀ máa ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, so mo nọ́pọlọ ju àwọn òyìnbó mi lọ nínú àwọn òyìnbó mi. Kò ṣe gbogbo àwọn òyìnbó yẹn náà. Àwọn èèyàn nọ́pọlọ jù wọ́n lọ lèèyàn fi lè gbà tọ́ wọn. So mo wá sọ fún òyìnbó yẹn pé ó fẹ́ fi owó gba ìlọ́po. Ó nídìí ìrànlọ́wọ́, ó wá fẹ́ fowó gba ìlọ́po owó. So mo wá ní pé kó lọ ta gbogbo nǹkan ní ẹ̀ àti ibi tó gbogbo nǹkan tó ní láyé ẹ̀ kó lọ ta. So kó wá kó yẹn sínú Bitcoin machine. Ó ní nǹkan tó máa ń pè ní Bitcoin machine ní So kó wá da owó yẹn sínú Bitcoin machine.
Bitcoin, bẹ́ẹ̀.
Èmi dẹ̀ rí wallet tọ̀dọ̀ mi níbí báyìí.
Owó yẹn tó bí èlò?
Owó yẹn ó pọ̀ díẹ̀ náà sá.
Bí èlò ẹ mọ̀yẹ̀?
Bẹ́ẹ̀ Bitcoin ní owó yẹn ṣá. But tèmi bá ti gba owó sínú wallet mi, díẹ̀díẹ̀ ni mo máa ná owó yẹn sá.
Nígbà tí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe rí lára yín gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara? Wípé ẹ̀yà èèyàn ẹlẹ́ran ara bíi tí ẹ̀yà ní wèrè, báwo ló ṣe rí lára yín?
Nǹkan tí mo sọ pé nǹkan tó mú mi jáwọ́ nù yahoo yahoo yẹn náà nìyẹn. So ìgbà tí mo ṣe irú nǹkan yẹn, àtúbọ̀tán yẹn náà wá bé mi náà. Kò sí nǹkan tó ṣe mí rárá. Àwọn èèyàn dẹ̀ tàn mí lọ síbi tó ti máa ń so àwọn wèrè mọ́lẹ̀. Wọ́n dẹ̀ so mí mọ́bẹ̀ fún oṣù kan.
Wọ́n mú yín lọ sí ibi tí wọ́n ti ń ṣètọ́jú àwọn Wèrè.
wèrè. Wọ́n dẹ̀ so mí mọ́lẹ̀ síbẹ̀.
Ṣé bí àwọn ẹbí yín ló mú yín lọ síbẹ̀ ni àbí ọ̀rẹ́? Ṣé ó ní àwọn ìwà kan tẹ́ tí ń wù tẹ́lẹ̀ tí wọ́n ń wò pé àbí ẹni yìí kí ló ṣẹlẹ̀?
Kò sí ìwà kankan. Àtúbọ̀tán yẹn ni mo bá ṣe ṣẹlẹ̀, law of karma ni.
Nígbà tó wàá mú yín dé àgọ́ àwọn tí wọ́n ń tọ́jú wèrè, báwo ló ṣe rí lára yín?
Ah, ó bá mi lọ́kàn jẹ́ gidi gan, gidi gan.
Ẹni tó dẹ̀ ń tọ́jú wèrè, ẹ jẹ́ kó mọ̀ pé, ṣé ẹ jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tó ṣẹ̀yìn ni?
Ẹni yẹn mọ̀ pé kò sí nǹkan tó ṣe mí. Àtúbọ̀tán èèyàn tún gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run gidi gan sẹ́.
Bí oṣù mélòó lẹ wá ló ń bẹ kó tó di pé kúrò bẹ́ẹ̀?
Bóyá bí oṣù kan.
Lẹ ló ń bẹ̀.
Ni mo fi jẹ̀yà yẹn.
Lágbára. Ẹ jẹ́ kí n tún bá bí ìwọlé. Gbogbo wa tí ẹ ṣe iṣẹ́ yahoo yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ wá fìgbà kan rò pé à ó tó kí n kọ́lé tàbí kí n ralẹ̀?
Ah, rárá, mi tí màá rò bẹ́ẹ̀ rárá.
Ẹ rò bẹ́ẹ̀ rárá. Ẹ kàn náwó, bẹ́ẹ̀ ṣe ń rówó yẹn lẹ́yìn kan ná. Lágbára o. Ǹjẹ́ ẹ ti kúrò ní ibi tẹ́ ń gbé lọ sí ìlú bòmíì láti lọ ṣe iṣẹ́?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Àwọn ìlú wo lẹ ti lọ? Àti pé ṣé àwọn babaláwo ló ń ṣiṣẹ́ fún yín ni àbí pásítọ̀ àbí àfà?
Babaláwo, Babaláwo.
Babaláwo ni. Àwọn ìlú mélòó lẹ ti láǹfààní láti lọ ṣe iṣẹ́?
Mo ti lọ ṣiṣẹ́ ní Ìbàdàn, mo ti lọ Èkó náà lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ yìí. Mo dẹ̀ ti ṣiṣẹ́ l'Abẹ́òkúta náà yìí.
Lágbára. Ẹ̀yin tẹ́ ní àǹfààní láti máa wò wá nílé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀kọ́ pọ̀ nínú fọ́nrán fídíò tí ẹ̀ ń wò lọ́wọ́ báyìí, torí pé à ń sọ̀rọ̀ wípé iṣẹ́ yahoo yahoo yahoo, àmọ́ ó jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́ tí a bá wo orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ rí i pé iṣẹ́ yahoo yìí òun náà ni ó pọ̀ tí àwọn ọmọ wa ṣe. Àmọ́ kò sí nǹkan tí àwa lè ṣe ju pé ká máa mú fọ́nrán fídíò wá fún yín láti lè jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n máa rí ẹ̀kọ́ kan tàbí méjì, pàápàá jùlọ ẹ̀yin òbí, torí pé a rí i pé àwọn òbí kan náà wà tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń lé ọmọ wọn lọ sí ìdí iṣẹ́ yahoo tí à ń sọ yìí. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé níbo ni àwọn òbí yín wà? Níbo ni wọ́n ń gbé? Ṣé ẹ ṣì lóbìí?
Mo ṣì nóbìí, but ìyá nìkan ni mo ní báyìí báyìí. So ọ̀dọ̀ ìyá mi náà ni mo dẹ̀ gbé báyìí báyìí.
Àwọn ọ̀rẹ́ tẹjọ́ wá ń kóra yín kiri nígbà tí gbogbo ẹ̀ ń ró yànmùyànmù, níbo ni wọ́n wà lónìí?
Ah, Gbogbo àwọn ọ̀rẹ́ mi, ìgbà tí èèyàn tọ́ mi lọ bí tí mo sọ yẹn, iṣẹ́ náà ní ká lọ ṣe níbẹ̀ yẹn, ẹni yẹn fi tọ́ mi.
Irú iṣẹ́ wo?
Ní pé ká lọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn, mo nídìí owó lọ́jọ́ yẹn ló fi tọ́ mi lọ bẹ̀ ṣá. Ìgbà tí mo ti bá.